Jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ jọ̀ọ́, torí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹ bá mi bẹ̀ Malam Yusuf kí wọ́n jọ torí Ọlọ́run. Wàláì tàláì, mo rí jẹ kábàámọ̀. Mo fi bàbá wa Adépọ̀jù, mo fi bẹ̀ wọ́n kí wọ́n jọ torí Ọlọ́run, kí wọ́n jọ torí Ọlọ́run. Mo fi ìfẹ́ tó ní sí bàbá wa Adépọ̀jù, mo fi bẹ̀ wọ́n kó jọ torí Ọlọ́run. Wàláì tàláì, bí mo ṣe wà ń sìn yìí, ìyìn lẹ́nì kankan. Bí wọ́n arrest mi, kò sẹ́ni tí ó gbà mí. Wàláì làzim, mi ò lẹ́nì kankan torí pé mi ò sí lẹ́yìn anybody. So ìyìn láwọn ẹnìkan tẹ́lẹ̀, òun ni pé bóyá mo tiẹ̀ léèyàn tó lè gbà mí, ṣùgbọ́n nísìnyí mo ti dá wà, mi ò lẹ́nì kankan tó lè gbà mí. Wàláì, mo fọlọ́run bá tó lẹ̀ mí búra, kò sí anybody tó lè gbà mí. Kó jọ torí Ọlọ́run, kó jọ. Mi ò dẹ̀ ní ever and ever disappoint, mi ò dẹ̀ ní ever, mi ò dẹ̀ ní lose opportunity yẹn. Kí wọ́n jọ torí Ọlọ́run. Mo fi títóbi Alukur'an, mo fi bẹ̀ wọ́n. Mo fi Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, mo fi bẹ̀ wọ́n. Mo fi ìyá wọn, ìyá dáadáa, mo fi bẹ̀ wọ́n. Mo fi bàbá wa Adépọ̀jù náà, kó ló bá wa ṣàlékún ìkẹ́ wọn, mo fi bẹ̀ wọ́n, kó jọ torí Ọlọ́run. Mo fi àwọn ọmọ wọn tí wọ́n bí nínú náà, mo fi bẹ̀ wọ́n, kó ṣírò mi mọ́ àwọn ọmọ wọn, kó jọ torí Ọlọ́run, kí wọ́n jọ torí Ọlọ́run. Mo fọlọ́run bá bẹ̀ wọ́n. Sheikh, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá ń bẹ̀ wọ́n kí wọ́n fi gbà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣe rí, Yorùbá máa ń pòwe, wọ́n sọ wípé èèyàn kì í búra fún ẹni tó bá máa sín. Ẹ jẹ́ n sọ tọ̀rọ̀ fún yín. Ṣé bí mo ṣe wà yìí, ẹ máa rí wípé mo ti drag ọ̀rọ̀ àwọn Ọ̀kanlọ́mọ Àfáà Saheed ni, mo ti drag ọ̀rọ̀ wọn, mo ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọn, sì máa rí pé ó ti pẹ́. Àìsọ̀rọ̀, àìdrag Àfáà Saheed mọ́, àìdrag àwọn kọ̀ọ̀kan mọ́ ló mú wọn jáwọ́ kúrò lọ́rọ̀ nípa wọn ní support mi mọ́ lórí case. Torí wàhálà kan ṣẹlẹ̀ nígbà kan láàárín Ọ̀kanlọ́mọ àti Àfáà Saheed. So lórí àwọn péjì yẹn, wọ́n ń fa wàhálà gbogbo ìgbà yẹn. Mo wá dákẹ́, mi ò dá sí i, torí pé mi ò fẹ́ wàhálà lọ, mo fẹ́ yọra mi kúrò nínú wàhálà. Mi ò dá sí i. Gbogbo àwa dá sí yẹn, kí n sọ̀rọ̀, kí n ṣe gbá, kí n defend. So mo rárá jáwọ́, mo rárá yọra mi, n sọ kankan mọ́. Wọ́n wá rí wípé àwọn ò rí mi pàṣẹ fún, wọ́n dẹ̀ rí pé àwọn ò rí mi control. Tó bá ní kí lọ ṣe fídíò kan yìí ní dáhùn mọ́, tó bá ní kí lọ support ẹnì kan yìí ní dáhùn. Láti bẹ̀ ló fi di pé wọ́n ń bínú. Ẹ máa rí pé kò sí kankan tó ṣẹlẹ̀ lórí media kò ní kápá Ọ̀kanlọ́mọ tí mo defend ẹ̀ wọn, ẹ lè rí láyé. Ọlá gbogbo issue nǹkan yẹn ló fà á tí wọ́n fi jáwọ́ kúrò lórí case mi pé à mi ò pé nǹkan táwọn fẹ́ mi ò ṣe mọ́, so àwọn ò lè máa náwó lé mi lórí mọ́. Wàláì. So bí Málàmú arrest mi sìn ìlẹ́ni kankan, wàláì tàláì. So àì má drag Àfáà Saheed mọ́, àì má drag àwọn èèyàn kankan mọ́ tó tí wọ́n ní issue pẹ̀lú yẹn ló fà á tó fi sọ pé èmi dẹ̀ rí, èmi náà mo ní life tí mo fẹ́ lò pẹ̀lú máa sọ pé kí n máa drag àwọn ẹlẹ́yin lọ títí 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 bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó fà á nìyẹn tó fi já, tó fi sọ pé àwọn ò support mi mọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò lẹ́nì kankan báyà fọlọ́run. Mi ò dẹ̀ fẹ́ fira mi, mi ò fẹ́ drag anybody. Kí àwọn Mallam Yusuf Adépọ̀jù drag anybody yìí iṣẹ́ ní tì mọ́. Mo fi ilẹ̀ tí màá wọ̀ sùn búra, mi ò rí Málàmù rí láyé lẹ́yìn orí media. Èmi àti wọn a ṣe mistake sọ̀rọ̀ rí. So ẹ rí pé irú ẹni bẹ́ẹ̀, ẹni tí yóò pàdé rí, tí yóò mọ̀, tí yóò pàdé rí, tí yóò jọ sọ̀rọ̀ yìí, kí wọ́n wá include irú ẹni bẹ́ẹ̀ pé irú ẹni bẹ́ẹ̀ wà nínú àwọn tó kidnap òun. Ah, ọ̀rọ̀ ńlá ni. Kódà bí yóò tọrọ àforíjì láyé gan, Ọlọ́run á bínú séyàn. Wàláì. Ah, and then èmi dẹ̀ rí yìí, nígbà táwọn people yẹn wà lórí case mi, ọmọ nígbà ọ̀rọ̀ case mi tó wà lóṣogbo, àwọn ni wọ́n wà lórí ẹ̀, àwọn ni wọ́n ń bá mi gba lọ́ọ̀yà, àwọn ni wọ́n sponsor case yẹn. So nǹkan tó bá ní kí n ṣe, òun ni màá ṣe. So mi ò ní choice. Àwọn ni wọ́n gbé petition tó fi lọ gbé petition lọ sọ́ṣàgbọ́n, mi ò mọ̀. Àwọn tó kọ petition, mi ò mọ̀. Mo kàn ṣáà mọ̀ pé wọ́n kọ petition dé, wọ́n dẹ̀ fi orúkọ Málàmù sí i lórí pé wọ́n kidnap mi. Ṣùgbọ́n nígbà yẹn mi ò lè sọ̀rọ̀ pé à rárá o, kó má fi Málàmù, mi ò lè sọ̀rọ̀ torí èmi àti Málàmù a pàdé rí àṣẹ ní tì. Àfáà Saheed gan ò kidnap mi, wọn ò kidnap mi. Ibi tí mo mọ̀ Ìgbà tí mo fẹ́ kúrò nílé lọ bá wọn, àwọn ọmọ mi mọ̀, daddy mi mọ̀, family mi mọ̀. So ṣé kidnap nìyẹn? Kọ́lọ́run ṣàánú. Olúwa ẹ ti kó ọ̀ràn tó ṣe kékeré. Olúwa ẹ ti kó sí rẹ̀ lọ́rùn tó ń ṣe ọ̀ràn kékeré, wàláì. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá ń bẹ̀ wọ́n kó fi gbà o torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ o. Ọ̀fọ̀ náà bá bẹ̀ yín o. Ibi tẹ́yìn náà bá dé láyé, ẹ máa bá láàánú pàdé o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi lórí eléyìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ o. Wàláì, bó jẹ́ pé orí eléyìí kan lẹ́ bá ṣe fún mi láyé, à, mi ò ní gbàgbé yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Èmi ni mi ò ṣe nǹkan tí wọ́n fẹ́ mọ́ ni wọ́n fi láwọn yọwọ́ kúrò lórí case mi. Èmi ni mo ṣe nǹkan tí wọn ò fẹ́ mọ́. Nǹkan tí wọ́n fẹ́ mi ò ṣe é. That is why wọ́n fi jáwọ́ kúrò lórí case mi. Ìgbà tẹ́mi dẹ̀ rí wípé, ha, ẹ̀wọ̀n lélẹ̀ níwájú mi yìí, tí n bá sì lọ sẹ́wọ̀n, hey, tọ̀, future mi, báwo mo ṣe fẹ́, ọmọ kékeré sì ni mi, ọmọ ọdún mélòó ni mí? Ọmọ ọdún mélòó ni mí? Ọmọ 21 years, ọmọ 22 years, mo ṣe ń lọ sí 22 ni. Nígbà tí bàbá ṣẹ̀wọ̀n ní adúrú pẹ̀lú èjì lé ọmọ kékeré ara mi báyìí. So àtìgbà yẹn ni mo di kan. Wàláì, even nǹkan tí mo ṣe yẹn gan, mo risk ẹ̀mí mi gan, mo risk ẹ̀mí mi pé ó yá, Yàyà, mi ò kéré mọ́, mo ti ń dàgbà, dá dúró, yọ ara ẹ kúrò lẹ́yìn àwọn ènìyàn. Ibi tó tì ẹ lọ yìí, kò ní lálẹ́, kò ní nǹkan tó máa já sí fún mi lọ́la. Òun ni wọ́n ṣe yọwọ́ o. Èmi ni mi ò ṣe nǹkan tí wọ́n fẹ́ mọ́. Èmi ni mi ò ṣe nǹkan tí wọ́n fẹ́ mọ́. Mo dẹ̀ ti kúrò lọ́dọ̀ wọn pátápátá. That is why ẹ lè rí mi. Anybody wọn, wọn ò lè rí mi control. Mo ti kúrò lẹ́yìn wọn. Wàláì azim, wọn ò lè pàṣẹ fún mi, wọn ò lè control mi mọ́. Torí ẹ̀ ni wọ́n fi jáwọ́ kúrò lórí case èmi àti engineer. Wọ́n fi sọ pé àwọn jáwọ́ kúrò ńbẹ̀. Nǹkan tí wọ́n fẹ́ mi ò ṣe mọ́, nǹkan tó ní ṣe mi ò ṣe mọ́. Nǹkan tó fà tó fi kú tó fi, èmi náà dẹ̀ ṣe kí ni, mo risk ẹ̀mí mi, mo dì kan. Mo dì kan ní pé rárá, mo ti ń dàgbà, mi ò kéré sí, mo ń dàgbà sí ni. Mo ṣe dì kan pé àní, wo, jẹ́ Yàyà dá wà, àbí bí ibi tó ń tì mí lọ yìí, wọn ò ṣoore fún mi. Kì í ṣe pé bóyá wọ́n fún mi ní scholarship kí n lọ sí ilé ìwé, àbí wọ́n fún mi scholarship lọ ilé kéwú, àbí wọ́n ra nǹkan gidi kan fún mi, kò sí nothing. Wọ́n kàn ń tì mí, wọ́n, ah, irọ́ o. Mo ṣáà rí pé mò ń dàgbà sí ni, mo ṣe dì kan, mo fi risk ẹ̀mí mi pé yá, dá dúró, yọ rẹ̀, àìṣe nǹkan yẹn mọ́, ló mú wọn yọwọ́ kúrò lórí case yẹn. Tí bá jáde lónìí lónìí, tí mo kó bo Bàbá Saheed, tí mo kó bo Málàmù, tí mo kó bo gbogbo àwọn tí mo ṣáà jáde, tí mo drag àwọn tó ń fẹ́ kéèyàn drag yẹn, ẹ wàláì tàláì, ẹsẹ̀kẹsẹ̀ ló máa yí tán, máa jáde lórí media padà wípé àwọn case Yàyà Gàmbàrí àwọn ṣì wà lórí ẹ̀. But èmi lèmi decide pé rárá, mi ò kéré mọ́, mò ń dàgbà sí ni. So kí Málàmù jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí wọ́n foríjì mi o. So èmi àti Málàmù a pàdé rí, n rí wọn rí, a jọ sọ̀rọ̀ rí. Báwo ni irú ẹni bẹ́ẹ̀, báwo lè ṣe máa include irú ẹni bẹ́ẹ̀ sẹ́ni tó kidnap èèyàn, tó bá ṣe pé bóyá èèyàn gan fi àlìkìyámọ̀ ẹ̀ ṣeré, èèyàn fi àlìkìyámọ̀ rẹ̀ ta kite. Ṣùgbọ́n Ọlọ́run ọba lè dá mi, ó rí mi pé ìmọ̀, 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 but mo fojú ara mi rí petition yẹn pé orúkọ Málàmù wà ńbẹ̀. Bí mo dẹ̀ ṣe rí petition yẹn, ẹ̀rù àti ìgbà yẹn ẹ̀rù ń bà mí pé, hey, Málàmù yìí, ṣùgbọ́n ọlá pé ìgbà tí mo, ìgbà yẹn mo wà ní under wọn. Nǹkan tó bá ní kéèyàn ṣe lèèyàn gbọ́dọ̀ ṣe. Tó fi di pé Olúwa ẹ̀ wá lọ parọ́ mọ́ Málàmù lọ́dọ̀ àwọn ọlọ́pàá, Olúwa ẹ̀ lọ parọ́ mọ́ wọn ni, ìyẹn ló rope wọn ni, wàláì. Kó jọ̀ọ́ torí Ọlọ́run.